Father, we are here again. Holy Ghost, come and take control. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ míì tá a tún rí gbà láàárọ̀ yìí.
We thank God for another grace we have this morning.
A sì yin Ọlọ́run lógo nínú ayé ẹ̀yin tí ẹ̀ ń tẹ̀lé wa lórí ìlà yìí.
And we give glory to God about the life of those of you following up us on this thing.
A dúpẹ́ lórí ààbò àti ìpamọ́ Ọlọ́run lórí ayé gbogbo wa.
We thank God for His protection over our lives.
Mo sì ń sọ láàárọ̀ yìí bí ẹ ṣe ń gbọ́ mi wípé
And as you are hearing the sound of my voice this morning, I'm saying that the mercy of God will cover your life.
àánú Ọlọ́run yóò bo ayé yín mọ́lẹ̀. Ojú rere Ọlọ́run yóò yí ayé yín ká.
That the favor of God will surround your life.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi láàárọ̀, ẹ lọ ṣe àṣeyọrí.
Those of you hearing my voice this morning, go and succeed.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi tí ẹ̀ ń gbóhùn mi láàárọ̀ ìpátá, ẹ lọ ṣe àṣeyege.
Those of you that are hearing my voice, go and succeed.
Ìdáwọ́lé yín yọrí sí rere.
Your undertakings, you succeed in it.
Ìrìn àjò tẹ́ rìn lọ́sẹ̀ tó kọjá tí ò sí àánú, ní ọ̀sẹ̀ yìí ẹ ó rí àánú gbà.
The journey you embarked on last week, you never obtained favor. This week, you shall obtain that favor.
Ogun promise and fail ṣẹ́ dànù.
The battle of promise and fail is won in your life.
Ẹ rí àánú gbà.
Obtain that mercy.
Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Jésù Olúwa wa.
In Jesus' name.
Ní ìtẹ̀síwájú lórí àkòrí tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀
In progress of the topic we have been treating so
tí mo pè ní ipa rẹ.
which I tag your role.
Ipa rẹ níwájú Ọlọ́run a máa mú èèyàn máa lúwẹ̀ẹ́ nínú ojúrere àti àánú.
Your role before God. It will make you to swim in favor and mercy.
Eléyìí tí mo fi ṣàpèjúwe nínú Bíbélì lọ́sẹ̀ tó kọjá lórí ọ̀rọ̀ Sólómọ́nì ọba.
Which I cite an example from the Bible about King Solomon.
Ibẹ̀ náà ni mo tún tẹ̀síwájú láti tún fẹ̀ lójú díẹ̀ sí i láàárọ̀ yìí.
That is where I'm proceeding to expatiate on it more.
Ká lè rí àwọn ipa tí Sólómọ́nì gan fúnra rẹ̀ kọ́kọ́ kó níwájú Ọlọ́run kọ́lọ́run tó sọ di ẹni ìbùkún àtẹni ìgbéga.
To see the role that Solomon played before the Lord before God elevated him.
Lóòótọ́, ó jogún ìbùkún, ó jogún ìgbéga nínú ìdílé bàbá ẹ̀.
Though he inherited blessings and elevation in his father's house,
Ṣùgbọ́n Ọlọ́run rí ọkàn ẹ̀ pẹ̀lú ìfẹ́ tó ní sí Ọlọ́run fún ara rẹ̀.
but God sees his heart and the love he has towards him.
Torí pé Ọlọ́run kì í gbé ní tó ṣe pàtàkì lé ẹni tí ò fẹ́ràn Ọlọ́run lọ́wọ́.
Because God will never hand over an important thing to a person that doesn't love God.
Nínú ìwé Àwọn Ọba Kìíní, orí 3, mò ń kà á láti ẹsẹ̀ 3 ẹ̀.
From the book of First King, chapter 3, I'm reading from verse 3.
Ó ní Sólómọ́nì sì fẹ́ Olúwa, ó sì ń rìn nípa àṣẹ Dáfídì bàbá rẹ̀,
And Solomon loved the Lord, walking in the statutes of David his father.
ṣùgbọ́n kìkì pé ó ń rúbọ, ó sì ń fi tùràrí jóná ní ibi gíga.
Only Only he sacrificed and burnt incense in high places.
Ọba sì lọ sí Gíbíónì láti rúbọ níbẹ̀,
And the king went to Gibeon to sacrifice.
nítorí ibẹ̀ ní ibi gíga ńláńlá.
But that was the great high place.
1,000 ọrẹ ẹbọ sísun ní Sólómọ́nì rú lórí pẹpẹ náà.
1,000 burnt offering did Solomon offer upon that altar.
Nínú ìrìn àjò tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, Bíbélì yìí fìdí ẹ̀ múlẹ̀ wípé Sólómọ́nì fẹ́ Olúwa.
And from where I be talking from, the Bible establishes that Solomon loved the Lord.
Sólómọ́nì ó fẹ́ Olúwa.
Solomon loved the Lord.
Nínú ipa tó ṣe pàtàkì tí Ọlọ́run máa ń fọwọ́ sí nínú ìrìn àjò ìgbàgbọ́,
The role that God normally support in this journey as a child of God
òun ni ìpele tí ìfẹ́ ènìyàn wà sí Ọlọ́run.
is the level of one's faith towards God.
Ní ìgbà tí ìfẹ́ tó ní sí Ọlọ́run tó bá hàn níwájú Ọlọ́run,
If the love you have towards God shows before Him,
eléyìí á máa jẹ́ kí Ọlọ́run gan máa gbé nǹkan tó ṣe pàtàkì kọjá sọ́dọ̀ ẹ.
it will make God to hand over something important to you.
Òun la rí bíbà yìí.
And this is what we are saying.
Bíbélì kọ́kọ́ ti fi ìdí ẹ̀ múlẹ̀ wípé Sólómọ́nì fẹ́ Olúwa.
The Bible first established that Solomon loved the Lord
Ó dẹ̀ ń rìn ní ọ̀nà, ó gbọ́ràn sí àwọn ọ̀nà tí a ti là kalẹ̀ fún un.
and even follow the whatever what has been told earlier.
Nínú ìjọ lónìí, ọ̀pọ̀lọpọ̀ kan sọ pé àwọn ń sìn ni.
In the church today, many say they are serving.
Ọ̀pọ̀lọpọ̀ kan sọ pé àwọn ń lọ church ni.
Some people say they are going to church.
Ṣùgbọ́n nǹkan tọ́lọ́run ń béèrè lọ́wọ́ wọn gangan gangan, wọn ò ṣe rárá.
But what God is requiring from you, you never do it.
Àwọn ẹlòmíín ń lọ church fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, kò sí ìwúlò kankan.
Some people have been going to church for many years, but they are not used for anything.
Ẹlòmíín ń lọ church kó kàn ṣe hallelujah kó jáde ni.
Some people go to church, worship, and share the grace and leave.
Ẹlòmíín ò lè fi tinútinú fi yọ̀ǹda nǹkan tọ́lọ́run ń fún Ọlọ́run tó ṣẹ̀dá ẹ̀.
Even some people, they cannot wholeheartedly release to God what God has given to them.
Oríṣiríṣiríṣi irú àwọn èrò bẹ́ẹ̀ òun ló wà nínú ìjọ lónìí.
A lot of people like that. We have in church today.
Bó ṣe ń gbọ́ mi lénìí, èmi kàn ń sọ eléyìí fún ẹgẹ́ bí ọ̀rọ̀ ìṣítí ni,
But as you are hearing me I'm only using this one to open your understanding.
kí ìwọ náà lè lọ kà á nínú Bíbélì, wàá lè mọ irú ìgbé ayé tó máa gbé láti rí ojú rere àti àánú Ọlọ́run gbà.
For you to go and read it from the Bible. For you to know the kind of lifestyle you to obtain the favor and mercy.
Ọlọ́run ò kàn ń dédé ń darí ojú rere àti àánú ẹ̀ sọ́dọ̀ àwọn tí ò nífẹ̀ẹ́ Ọlọ́run.
God cannot just give you his favor and mercy for those.
Cannot give those that doesn't love him his favor and mercy.
Kì í darí ojú rere àti àánú ẹ̀ sọ́dọ̀ àwọn tí ò ní ipa kankan nínú ìrìn àjò ìgbàgbọ́.
Those that doesn't have any in this journey of faith, he will never give his favor and mercy.
Ọlọ́run ò kì í darí ojú rẹ̀ sọ́dọ̀ àwọn tó kórìíra ẹ̀.
He can never divert his favor and mercy to those that hate him.
Sọ iṣẹ́ ní kó mọ̀ pé gbogbo nǹkan tó bá ń ṣe nínú ìjọ yín, nínú ìjọ bòmí àbí ìjọ ti Divine Fire àtàwà yìí, kó mọ̀ wípé gbogbo ipa tó bá ń kó pẹ̀ pátápátá ló ní àkọsílẹ̀ níwájú Ọlọ́run.
Whatever role you are playing in your church or in this church where we are, everything has a impact that God will reward you for.
Ọlọ́run ń kọ ipa kọ̀ọ̀kan tí oníkálukú ní fún ìtẹ̀síwájú iṣẹ́ Ọlọ́run.
God is noting every role that individual has for the progress of the work of God.
Tó bá rò wípé tó ń ṣe pé pásítọ̀ ló ń ṣe fún, ìyẹn ni pé iṣẹ́ tó ń ṣe kan ò lérè.
If whatever you are doing, you think you are doing it for your pastor, that means whatever you are doing in the house of God, there's no reward.
Ó dìgbà tí èrò ọkàn ẹ bá ń sọ fún ẹ pé Ọlọ́run ló ń ṣe é sí.
It is until your thought is telling you that you are doing it for God.
Ipa rẹ ló máa jẹ́ kọ́lọ́run darí ojú rẹ̀ àti àánú sọ́dọ̀ rẹ̀.
Your role Make God to divert favor and mercy to you.
Torí náà, bí o ṣe ń gbọ́ mi láàárọ̀ yìí, ojú rere tí ò wọ́pọ̀, Ọlọ́run kó darí ẹ̀ sọ́dọ̀ ẹ̀.
Therefore, as you hear my voice, uncommon favor, The Lord will.
Bó o ṣe ń gbọ́ ọ̀rọ̀ yìí tó dẹ̀ ní ìyípadà nínú ọkàn láti ní ipa rere níwájú Ọlọ́run,
And as you are hearing this, my voice, and you are determined to change to have
àánú tó ò rí gbà rí, Ọ̀run darí ẹ̀ sọ́dọ̀ ẹ̀.
the mercy you have never The heaven is diverted.
Wọnú àánú ńlá lọ, wọnú ojú rere lọ, wọnú ìgbéga lọ, ìgbéga tí ò ní ìdíwọ̀n.
Go to a big Go to your favor. Go to elevation. Unmeasurable Be your portion this morning.
Ó jẹ́ ìpín ẹ̀ láàárọ̀ yìí. Àṣeyọrí tó ò rí gbà rí, Ọ̀run sopọ̀ mọ́ ayé ẹ̀, yóò sì dára fún ọ.
The success you have never Heaven is connected And it shall be well with you.
Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Jésù Olúwa wa.
In Jesus' Don't forget.
Má gbàgbé, tó o bá ń bọ̀ ní orí òkè kò sájètì fún àdúrà, wọ oko afọ́ muwó, bọ́lẹ̀ ní Elijah bus stop.
When you are here coming to the mountain, enter Okwafo, Drop at Elijah bus stop.
Bèrè, sọ fún àwọn ọlọ́kadà pé òun ń lọ sí orí òkè kò sájètì fún àdúrà ní Ìdóbáfẹ̀.
Tell the You are going to the mountain Possibility for prayer at Idobafe.
Wọn á gbé ẹ débẹ̀, a ó sì ríra, yóò dára fún yín.
Take you there. Shall be well with you.
Jésù Olúwa wa.
In Jesus' name.
Àmín.